Hello, everybody. Welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. God bless you. Ẹ̀yin èèyàn mi, let us continue part two of how Iyabo kpai Mohbad. Let us continue from our able master to understand everything. You remember the last show we did yesterday was all about how Sanwo-Olu and Iyabo Ojo and Liam, according to this man, they all went into Mohbad's house, wọ́n dẹ̀ pa. So ibẹ̀ yẹn láti stop. So we'll continue from there because this man has a lot of evidences. I'm just surprised that for the past 2 years, with all these evidences that Iyabo kpai Mohbad, and she's working free. Ah ah. Ẹ rí pé ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ pa. Ẹ jẹ́ a máa analyze ẹ lọ.
Right now, with all the evidence that is available.
Only with all the evidence that is available. Let me increase the volume, please.
In people's court, you are part of the reason, you are one of the people that plan to buy that guy because he said that you pimped his girlfriend for men, for your police officers, for your politicians.
Eh? Nínú gbogbo obìnrin tó wà nínú ilé ayé, let us agree to disagree, you understand? Tá bá tẹ̀ wá sọ pé okay o, Ìyábọ̀ ló ń pimp obìnrin o, we want to just accept from what this man says. Ṣé a mother, Mohbad àti Wunmi, they have been together for a long time, yeah? And until when Mohbad got signed less than 5 years ago, ìgbà yẹn tó dẹ̀ wá sign lòun àti Wunmi dẹ̀ wà very close together. They live in the same house. She even got pregnant for a year, had Liam the second year. So within that time, when she and a superstar were together, that is when Iyabo went to their house, pick the wife that is living together with her husband, and pimp him for politician and police officer. Ah, sir, you go explain this in court too, because I like this juicy story. You go explain it. So when Wunmi was in Mohbad's house, a superstar for that matter, tó jẹ́ pé gbogbo ìlú wọn ká ni. So that is when Iyabo is pimping. Kò wá sí single girl tí Iyabo lè pimp. Ìyàwó ilé tó lóyún. She carry belle go knack politician. I need these people. Ara yín máa yá eventually. She carry belle when she was pregnant with Liam. Go knack politician. Go knack police officer. Ṣáwọn tó ń dúró sójú títì ni àbáwọn tó ń dúró síbò? Ah, ẹ jẹ́ àkàntì àní ẹ tí gbọ̀n wínrìn wínrìn ọ̀rọ̀.
He said it in one of his conversations that in one of his audio that you pimp his girlfriend for politicians. And at the end of the day, you guys think you can always use Liam, that little boy, to take his property.
Hey, okay.
And when you get to
Sir, ẹ ti ń da gbogbo ẹ̀rú. They pimp Wunmi for politician. So how does Liam come inside? Ṣé ẹ tún sọ fún wa torí now when it comes to the paternity of Liam, ó ti wà divided. Daddy tún sọ fún wa pé politician, ẹ jọ̀ọ́, politician wo? Ṣé Sanwó-Olú ló tún lè Liam báyìí? Torí ọ̀nà ibo láti ẹ̀ máa wá já sí i báyìí. So na Sanwó-Olú dey pimp Wunmi for. So how does Liam come in again? Ah, Ọlọ́run, ṣé gbogbo èèyàn tiẹ̀ ti wá forí gbálẹ̀ báyìí ni? Eh? Look at the way this man, òpómúléró ilé kan, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. How does Liam come into the conversation of, we are still on you saying that Wunmi was pimped by Iyabo when she was in Mohbad's house, pregnant with Liam, in her husband's house? Iyabo now come there, carry the woman, pregnant woman, give politician, they knack am àpàkò. Then ṣé wọ́n wá fi lé Liam ní? By now ó yẹ kó jẹ́ pé twins ni Wunmi bí now. If they dey knack Wunmi for politician side when she get belle, that means there should be two inside Wunmi's. Abi you go know where the second child is? Because ọ̀rọ̀ yín kò tiẹ̀ fi ibì kankan yé anybody. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Realize that they, that he, I mean, when you get to realize that it's exposed to him that Liam was not his son, then you made arrangement to buy him because it's not impossible for like
Okay, let us agree to disagree. Daddy ti jump kúrò ní pé wọ́n pimp Wunmi for politician. He has jumped or he has dived into the fact that when Mohbad realized Liam now, he now wants to talk about Liam, right?
So when Mohbad realized that Liam is not his son, that is when una gather together to buy him. Please, sir, when did Mohbad tell you say that pikin no be him own? Let us start from there. When did he make it in a post? When did he tell anybody with evidence? You know, because a lot of wèrè wọn ò sí ní tamọ́ orí online or wow. Because with what you are saying now, you are letting us to realize that you are one of the mugus. Because you are giving us, you are just talking from your anus. You did not tell us the real facts that fẹ́ gbọ́. When has Mohbad ever come outside? This is a superstar, for the love of God. To tell us that, okay, oh, Liam is not my son. I don't know anything about it. You know, he has never denied that boy for one day. He did naming ceremony. He did everything. Mohbad and Wunmi used to fight. But everybody coming around saying that because of children. Of course, his brother will have tell us that they fight because of pikin now. At least if you have to confide in anybody, to be his younger brother, that this pikin no be my own. We always see him, even on that Ikorodu show, he was playing with the pikin in front of his house. Tọ́tún sa Liam. So, sir, how? That was a day before he died. So how do you say they said Liam, they want him to take property? Which property go Mohbad get? Ilé tá a rò pó kọ́ sí kínní, kì í ṣòun ló ní ló rent ẹ̀. Mọ́tò tó ní kò sanwó ẹ̀ pé wọ́n ti gba nǹkan wọn padà. Please, what did Mohbad get? Torí I don't understand. He's a superstar, but he has not been in existence for a long time. Ó ṣì wà signed under record label kan ni. Ṣé ti understand it? And number two, ibi the second record label tó ń create kò sí bẹ̀rẹ̀ sí ń generate owó kó tó di pé kú dé náà. Ẹ jọ̀ọ́, kí ni Mohbad ní? Ẹ kàn ń kígbe pé what he has, what he has. Mohbad ti wà in existence by kò tí ì jọ ọdún 5 lọ. Kí ni Mohbad ṣì ní? Wọ́n ní ọdún 5 yẹn gan kò tí ì ní album. And as a celebrity musician, you must have an album. At least your first album. Mohbad ò tí ní. Á jẹ́ pé kò tí ì pẹ́ nu music industry yẹn. Ah, ó bí lágbára.
Four people with somebody and the person buy that nobody could even cry out. Nobody could cry. Nobody could yell.
But sir,
Nobody could shout.
Ah, ah.
It is never possible. It's not possible.
Okay, sir. You just tell us, say, na Iyabo Sanwo-Olu, Nigerian government, Nigerian police enter the house by Mohbad. Now you are not telling us that how come there are 15 people in the house and nobody could cry, nobody could wail, nobody could do anything. Ṣé pé una don take stock say na Aunty Iyabo ṣẹ́yìn gan fara yín wá? Okay, you dey talk to left, you dey talk to right. Which one? Which one? Ẹ̀gbọ́n ẹ jọ̀ọ́, which one? Just stay on one lane. Stay on one lane. You are derailing. You are derailing. Eh? Which one go lẹ́ something by? Should we still stick on the Iyabo and the politician and the Sanwo-Olu that kpai Mohbad? Or are we now talking about the people, 15 people that are in the house? Ẹ kàn ń gbé wa lọ báyìí, ẹ tún gbé wa, ẹ tún dá wa padà. Let us continue. Now you have jumped again. Ṣé ẹ rí bá ṣe ń jump báyìí? This man, I don't even think he has an idea of whatever it is they call justice for Mohbad. This is so obvious. Ẹ rí bó ṣe ń fò kiri. The people that are not even in the house, that don't even know anything about Mohbad, ó ti náwó mú wọn páwọn ló pa Mohbad. Now you are coming back into the house. Are we not supposed to stay inside the house? Ìyábọ̀ fún ara ẹ̀ gan sọ Mohbad died inside the house. Mohbad died inside the house. Because when they were fighting about the issue of CCTV camera, ó ní ìta ni CCTV camera wà, kò lè rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ilé. So you are screaming nobody could kpai. Even ìgbà tí nọ́ọ̀sì dé gan, kò tí ì kú. Ṣebí nọ́ọ̀sì fẹ́ràn náà rẹ̀ sọ pé wọ́n rọ́ mi lé lórí ìgbà tó ń fún ní injection, ó lóun fẹ́ lọ tọ̀, òun fẹ́ ṣe kinní kan, wípé ìgbà tó lọ tọ̀ tán ló dákú. See, let me tell you, when somebody is sick, Mohbad is sick, and there is a nurse, nobody will expect him to kpai. Let us use common sense. A nurse is in the house treating somebody. Ṣé nọ́ọ̀sì gan declare pé ó ti kú ni? So how would they know that Mohbad has gone? Wọ́n ló dákú. Ó dákú yẹn, they think that okay, tó bá lo CPR, wọ́n máa resuscitate ẹ̀. Maybe there is a nurse there tí ò tiẹ̀ tó bá wọn gbé inú ilé. Nurse ò lè parọ́ mọ́ra ẹ̀ náà. Nurse ò lè parọ́ mọ́ra ẹ̀ náà.
Ṣé òkú ni nọ́ọ̀sì máa fún injection? Tó bá inject òkú, tissue tó ti numb, injection yẹn ò ní wọlé náà, kò lè wọlé náà. Wọ́n dẹ̀ sọ pé lẹ́yìn ìgbà tó fún Mohbad injection, ó ń complain. Nọ́ọ̀sì tún sọ pé ó ń complain pé ibẹ̀ yẹn ń dùn, ó ń ṣe ń bákan. So what is this stupid man talking about? Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Mohbad did not die by mistake. It's not possible. Mohbad did not die by mistake. Mohbad did not die by mistake. You people planned to buy that guy. It was a
Okay, Mohbad did not die by mistake. Sir, have you ever seen anybody that died by mistake? Ikú ò lè pààyàn kó má mú nǹkan kan dání. Bẹ́ẹ̀ ni now, Mohbad did not die by mistake. Did he live a very good life? Gbogbo àwọn gáàsì tó ń fà símú, fà ságbárí, fà sọpọlọ, gbogbo igbó tó mu yẹn, ó wà lára nǹkan tó máa ń pa wọ́n. Àìmọye èèyàn tó máa ń pa ń bíbá. Ọmọ tó ń bẹ́ speed ń jọ sí tó crash tó kú, ṣe iṣẹ́ ayé tún ni. Mohbad did not die by mistake. Kò séèyàn tó die by mistake náà. Nǹkan kan náà ni kú máa mú dání náà. Who are the people that are planning? Wọ́n ní mò ń sọ fún yín pé why the thing ibi tẹ́yìn fojú sí kò sọ náà ń bẹ. Mohbad ò tí ì ní nǹkan kan. Tẹ̀rù pé àwọn fẹ́ jogún ẹ̀ ni wọ́n fẹ́ jẹ, kò tí ì ní nǹkan kan. Understand pé bọ̀bọ́ yẹn ò tí ì ní nǹkan kan. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ career ni, kò tí ì ní nǹkan kan nínú career náà tó bẹ̀rẹ̀ for 5 years náà láti ń gbọ́ oríṣiríṣi pé ẹ ó ń báyọ̀ jàǹbí, ó jájú, ó fi record label sílẹ̀, ó ṣe lé. Do you know what it takes to a lè ní ìmọ̀ orin mélòó tí Mohbad ti kọ? Most of the song tó ti kọ gan is still under Marlian record label. Àwọn ló ṣì ń gba gbogbo revenue tó ń wọlé. So gbogbo wa tá à ń stream orin Mohbad yẹn, à ń powó fáwọn Marlian ni. So Mohbad ò tí ì ní nǹkan kan. Ṣé mọ̀ pé wọ́n sì ń jà lórí catalog, "Can I see my catalog?" tí ò tí ì rí kó tó kú. So èèyàn tí ò tí ì rí catalog ẹ̀ tí Naira Marley sọ pé 13 million ló pa so far, àá kí ló wá ní? Ọ̀gá tó sign ẹ̀ sọ pé 13 million ló pa ní gbogbo owó. Ó ní kó fún ẹ ní catalog yẹn, kò fi hàn ẹ́. Ẹjọ́ kí ni Mohbad wá ní? Ẹjọ́ kí ni 13 million lérò yàtọ̀ sí $72,000 tó ń sọ pé ó gbà yẹn? Mi ò rò pé ọmọkùnrin yẹn ní anything. Ó máa sanwó ilé, ó máa jẹun, ó máa ṣe big boy, ó máa rent mọ́tò, ó máa ṣe gbogbo ẹ̀. You understand that kind of thing? Ó máa ra gbó torí agbọ́ táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé ó mu gbó jẹ mọ́ lọ. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Planned a conspiracy to buy that guy. Iyabo Ojo, I'm very convinced that you are one of them. You know about it. Before, I thought you didn't know. But with all the information, it's like you know very much about it. Number one, you took that guy to London. You and your man, Polo. You took him to London. When he came back, there's no evidence of how much you paid the guy or for any concert that he performed.
Iyabo took the guy to London, right? Okay, sir, with all due respect, ẹ sọ pé ẹ rò pé Iyabo mọ̀ nípa ikú ẹ̀ tẹ́lẹ̀. There's a reason why you think that Iyabo did not know about it. Only, but now you are convinced she knows about nǹkan tó pa Mohbad. That number one, now we are going to the point that he took Mohbad to London with Paulo. That you did not know what they go and do there. He went to go and perform in London. And if you want to see how much he make, go and ask Paulo. Iyabo is not the artist that took Mohbad to London. It is Paulo with his manager or management. Gbogbo wọn. Before they can take Mohbad to London, there is an agreement before that show that he went to go and perform in London. There is a lot of agreement between the Paulo management and the monetization management. Now, Mohbad is not even in the Marlian anymore. There is a money exchange. There's a money paid up front. Before there is a book of hotel, book of flight, money paid or half of the money paid before they go anywhere. This is how they do with an artist. Tó bá dẹ̀ ti perform tán, ẹsẹ̀kẹsẹ̀ náà máa fún lówó ẹ̀ pé. So what are you crying about? If they did not pay an artist, they will not even show up. Tá bá sọ pé artist tó fẹ́ gbé kúrò Nàìjíríà lọ sí another country. Let us understand that gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, does it even amount to what kpai Mohbad or justice for Mohbad? No. Today you did not see anything, you did not know anything. Ask Paulo if you, in fact, immunization gone, everything will have been settled. Before you say you want to fly an artist, àbí ṣé mo parọ́ ni? Ṣé wọ́n kàn déédéé kí Mohbad mọ́lẹ̀ high?
Wọ́n á dẹ̀ gbé lọ sí UK pé kó lọ perform show ni. There is money exchange, kò possible. Paulo will have paid him. Tó wáyé pé half náà jọ máa agree pé okay, until when you finish this kini o, we are going to pay you half, and when you are done, we will pay you. We have booked your flight ticket, we have booked your hotel reservation and all of that. That will have been done. So why are you picking a big deal out of the ẹjọ́? Ṣé show Paulo ló lọ ní kó tó kú? Ṣe bó ti travel, ó ti padà? So why are you now picking something that happened in the United Kingdom? Tẹ̀sán pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Ṣé ní show Paulo tó ṣe ní UK yẹn, ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé Mohbad kú síbẹ̀ ni? Ṣé bó padà wá sílé? Ó sì ṣe series of show after that kó tó lọ Ìkòròdú show náà. So what is this man saying? Mohbad is paid off. Ó ṣe máa ń ṣe nìyẹn. They will have paid him. Tọ́wọ́n bá sanwó fún, kò ní lọ UK. For every moment, for every place tó bá fẹ́ wà, he will have been paid off. So why are you making a big deal out of no deal? Àwọn management Mohbad, wọ́n ti send the list nǹkan táwọn fẹ́ demand tí wọ́n kó tó lọ sí show. Ó máa lọ with his PA or with his manager, gbogbo àwọn yẹn ló máa tẹ̀lé lọ. So kò dẹ̀ kú síbẹ̀. So what are you saying? This happened month before he died, months before he died. So why are you making a big deal? What about the show that he did on the 10th, that he died on the 12th? Show tó ṣe ní on the 10th yẹn kọ́? What about that one? Tẹ wá mú eléyìí tó ti ṣe month and month ago, tó ti travel, tó ti gbowó ẹ̀, tó ti padà, tó nǹkan tẹ̀ ti gbàgbé pé òun ṣe show. What does that have to do with anything? Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Performed in London. Nothing like that. Then immediately he came back, the guy, what happened to him happened to him. And the best thing for you to come out was to start manipulating.
Ṣe rí i pé máa yóò kò tiẹ̀ yé ní nǹkan tó ń pè ní justice for Mohbad. He doesn't even understand what he's saying. Only immediately he came back. He came that back months after the UK show. Then he still did so many shows before the Ikorodu show. Because you are now making it seem as if ẹni pé ìgbà tó dé láti UK, ìgbà yẹn ló wá kú. Ah, it's not that now. Be informed, sir. He still went to Ikorodu show on the 10th. Ìyẹn gan kọ́ ló pa, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń já. And he did not kpai. Everybody saw him go inside. Àwọn èèyàn sì rí níjọ́ Monday. The next day, Ikorodu show was Sunday on the 10th of September. They saw him on the 11th. Everybody confirmed they saw him in the morning. So what are you guys saying? Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Was to start obstructing the investigation of that guy so that they will not know where the money came from.
They are obstructing now.
Not just in your desperation, in your bid to make your daughter a celebrity at all costs, you have picked your
Oh, okay. Now we don't dive into the one with the pain una, which is, see, let us tell you something. Priscilla was already a celebrity. I wish you can know this and know peace. She's in real estate. She's an influencer. She has done movies. She's already a celebrity. The Mohbad case has nothing to do with Priscilla's life. Mohbad's case has nothing. Ẹ wo bí máa ṣe ń manipulate. So if you're listening, this is how they manipulate things. If you listen to this man now, without this explanation now, you will think that yes, he knows wasn't. No, he doesn't know anything. It's just jumping and jumping and jumping and jumping all around just to gather everything together and make that woman a bad person. Wọ́n ní wọ́n manipulate. What do they have to manipulate? There is police involved in this case. In fact, the whole government is involved in this case. If this woman has been manipulating anything, okay, you said they are manipulating. Police will have done their investigation very well and bring out or fish out where Iyabo was manipulating. Did she close the house saying they must not enter? Did she stop? This is what they call manipulating. No? Did she stop them from assessing all the victims in the house, all the people where they inside the house? The police did their investigation and they found nothing. So how can just one woman be smarter than the whole Nigerian police force, the whole judiciary system, the whole everybody, ẹjọ́, and she's controlling everybody? Ah, ah, ẹ̀yin gan gbóyẹ̀wò now. Now this man jump into Priscilla's case, say because they want to make Priscilla celebrity. Okay, sir, with all due respect, what if Priscilla did not get married?
What if she did not get married? Have you asked yourself that question? There won't be Priscilla inside this case. Oh. It's not like immediately Mohbad died, Priscilla got married, which still has nothing to do. What if mo mọ̀ pé marriage yẹn, mo máa ń sọ, ó wà lára nǹkan tó ń dùn yín, because most of you are sadist. Won't people live their lives anymore? What if Priscilla had not gotten married? Tó bá ti ṣe marriage, ẹni wọ́n fẹ́ fi Priscilla ṣe celebrity, a whole celebrity before, the husband is celebrity before, the wife celebrity before. So when they marry, and you know when it comes to wedding, Nigeria máa ń gbé sórí bíi gala ni. So when they got married, how does this affect justice for Mohbad? When you say because they want to make Priscilla celebrity, she dey the industry before. Na when she dey small pikin, na im we dey watch her film. She don dey for that industry like her mama. When she dey small pikin like this, na im we dey watch her movie. She don influence, she dey sell land, she dey sell this, she dey do brand ambassadorship. So kí lè wá sọ torí Ọlọ́run? What are you saying? Why are these people like this? Ah, ó lágbára. Ẹ máa gbọ́.
Daughter to all the celebrities, all the small, small boys that sing in Nigeria, all artists in Nigeria, they have tasted the juice of your daughter.
Sir, who tasted the juice of your own mama? The only people we saw Priscilla with, in fact, ọmọ yẹn gan ò date around. In fact, do you want to compare Priscilla with all these influencers? I won't name names. Come on, I'm on dragon. You know the people where we they talk about. The Abikes and co. All these Abikes. Ah, àwọn yẹn, àwọn nurse Mirage. In fact, that girl has not dates to that level. Ẹ wo bó ṣe sọ pé all the kìíní kan, we only saw her with Korede Bello àti ṣé Lil Kesh ni àbí kí lorúkọ bọ̀bọ̀ yẹn tọ́jọ́ ya movie yẹn, tọ́jọ́ ya bẹ́ẹ̀ music video yẹn. She was the video vixen. So now what? So what is this man talking about exactly? All the kìíní kan, sir, what about your own pikin? How does Priscilla's lifestyle has to do with justice for Mohbad? You said it that Iyabo obstructed justice. Let us assume that. Ṣé Priscilla too obstructed justice in? You should understand where we're coming from. That these people, they have no life. Wọ́n kọ́ ẹ̀rí, just pick from here, pick from here, pick from here, pick from here, join everything together and name this person a bad person. It's as simple. This is part two. Ẹ kú ojú lọ́nà part three. Let us just stop here. Ká má gbára wa lákòókò. We'll continue from part three. Drop your comments below. Let me know what you feel about this video. God bless you. Have a wonderful day. Bye.